ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فيا أيها المشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Olúwa ọba wa. Dájúdájú kò sẹ́ni tí a lè fún ní ọpẹ́ ní òdodo lẹ́yìn Olúwa ọba wa Allah. A fi ọpẹ́ àti ẹyìn fún. Àwa ní alátìlẹ́yìn, àwa ní olùfinimọ̀nà. Báyìí náà ni a ṣe jẹ́rìí pé kò sẹ́ni tí ẹ̀dá gbọ́dọ̀ sìn lódodo lẹ́yìn Olúwa ọba wa yẹ Allah. A jẹ́rìí pé Ànábì wa Muhammad ẹwà Ọlọ́run ní ṣe ìránṣẹ́ rẹ̀ ní ìkẹ́ àti ìgẹ̀ tí olópin láyé kó máa bá Ànábì wa Muhammad àti àwọn ará ilé Ànábì àtàwọn sàhábà àti gbogbo ẹni rìn lérí ìlànà òjíṣẹ́ ńlá Muhammad. Gbogbo ẹ̀yin olùkẹ́tígbọ́ wa ní àkókò yìí, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, àánú rẹ̀ kó máa bẹ́ni kọ̀ọ̀kan wa. Ma'an bi idhnillahi ta'ala fi durusi tawhid. Àwa àti yín pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run a máa wà nínú tí a mọ̀ ní ìdánilẹ́kọ̀ọ́ níbi ìṣe ọba náà ní àṣọ. Eléyìí òun ni ó ṣe okùnfà ní ó fi já sí pé ìjókòó wa títí òní ní abala kìíní àti ìkejì yóò mọ̀ lọ níbi ohun tí a mọ̀ ní at-tawhid, ta'arifu, fadlu wa atharu. Ìṣọ́ Ọlọ́run láṣọ, kí ni ohun tí ń jẹ́ bẹ́ẹ̀? Ọlá òní ń bẹ fún káṣọ Ọlọ́run ọba ní àṣọ? Àǹfààní òní ó mú bá mùsùlùmí Fi dunya wal akhirah, ní ayé ń bí àti ní alkiyama. Ǹjẹ́ gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá ní àkókò yìí àbẹ́yìn tí ẹ ń gbọ́ wa, ẹ jẹ́ kí a jọ máa tọ́ra wa lẹ́yìn nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí, kọ́lọ́wọ́n bá mi kí ó ṣe ní ohun tí ó wúlò fún ẹni tí ó fẹ́ wí àti fẹ́yìn náà tí ẹ máa gbọ́. Eléyìí ó ṣe pàtàkì. Tá bá sọ wípé ìṣọ́ Ọlọ́run láṣọ lọ́dọ̀ mùsùlùmí, ó pàtàkì ju gbogbo nǹkan lọ o. Nínú ohun tèmi àti yín tó yẹ pé kí a máa wá, kí a máa ná dúkìá lé báwo láti ṣe ní, òun náà ní ká ṣe Ọlọ́run ní àṣọ. Tá bá ń gbọ́ ohun tí a mọ̀ ní àtàwhid, àtàwhid, gbólóhùn yìí gbólóhùn àrọ̀bíyà ni tó nídìí pé kémi àti yín kí a wá ìtumọ̀ ẹ̀. Ìyálà min haythu lugha, afẹ́wọ̀ ìtumọ̀ ẹ̀ níbi kíní èdè fi tú, àbí afẹ́wọ̀ ìtumọ̀ ẹ̀ min haythu sharia, wípé kí ni ìlànà tọ́lọ́run tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi tú. Ìyàtọ̀ máa wà nínú méjèèjì. Bí yẹn bá jẹ́ ẹni tó mọ̀ èdè, bí ò bá mọ̀ ẹ̀sìn, kò tí ì lè wúlò. Bí yẹn bá sì lóun fẹ́ mọ̀ ẹ̀sìn, àfikún òun náà kó gbédè sínú ẹ̀ ṣíwájú kó tó lè rẹ́sìn ọ̀hún ṣe. Ǹjẹ́ méjèèjì yóò mọ ara wọn lọ́wọ́, ọ̀kan ò ní fi kan lẹ̀. Àmọ́ bí bá wá ń débi wípé ìkéníkejì wọn, ìrìn wọn ò fẹ́ papọ̀, ìtumọ̀ nínú èdè al-Arabiyya àti ìtumọ̀ nínú tọ́lọ́hun tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àṣàríà al-Islamiyya, ìdáni a máa fi èdè ńlẹ̀, a máa mú kínú tó jẹ́ tọ́lọ́hun àti tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Sábà bẹ́ẹ̀ mi àti yín, bí a bá yẹ méjèèjì wò, a rí wípé ọ̀kan náà ni o. Bàbá lọ nínú èdè níbi ìṣọ́lọ́run láṣọ, ọ̀kan náà ni. Bàbá ní à ń lọ níbi ṣẹ̀ríà níbi ìṣọ́lọ́run láṣọ, àṣọ lọ́lọ́run, Allahu Akbar. Tí ń túmọ̀ sí wípé èdè ni mo kọ́, kò ní mọ́ṣọ́ Ọlọ́run ní àṣọ. Abala ṣẹ̀ríà ni mo lọ, kò ní mọ́ṣọ́ Ọlọ́run ọba mi ní àṣọ. Nínú túbì ni mo ti lọ, kò ní kí mọ́ṣọ́ Ọlọ́run ọba mi ní àṣọ. Èyí ó wo lè jẹ́ nínú ìlànà bí ìṣàṣọ Ọlọ́run bá dín ní ara ọmọ ènìyàn, kó mọ̀ wípé ayé alkiyama lòún gbé tànù ni, lòún gbé sọnù ni. Ǹjẹ́ Ọlọ́run abẹ́ má jẹ́ kí ayé wa àtàlkiyama wa kó sọnù. At-tawhid masdar wahada yuwahidu. Gbólóhùn tawhid òun ní ìpìlẹ̀ fófin lè wípé ó ṣeun ní àṣọ, ń ṣe láṣọ. Allahu akbar. Níbi ààrẹ ìṣàṣọ ká ṣe mu ní ọ̀kan wípé kò pé méjì. Taib. Àmọ́ níbi èdè, kí ni ohun tá a mọ̀ ṣe ní àṣọ àti ìmọ̀, àfi ká padà sínú tọ́lọ́hun tànàbí sallallahu alaihi wasallam tí a fi mọ̀ kí ni ohun tá a fẹ́ ṣe láṣọ. Ìdán níbí a padà sọ́dọ̀ àwọn àfọwọ́ ní at-tawhid, àwọn àfọwọ́ ní àkídà, kí ni wọ́n tú fún wa ní at-tawhid. Ìtumọ̀ yìí níbo làwọn náà wọ́n ti mú, wọ́n mọ̀ mú nínú tọ́lọ́hun àti tànàbí sallallahu alaihi wasallam. Bàbá gbọ́n pé ẹ̀ṣọ́ Ọlọ́run láṣọ, ẹ̀ṣọ́ Ọlọ́run láṣọ, ẹ̀ṣọ́ Ọlọ́run láṣọ, jẹ́mọ́ ìtumọ̀ ẹ̀ la fẹ́ gbọ́ yìí o. A fẹ́ wá gbọ́ ìtumọ̀ ẹ̀ àbí a fẹ́ sọ̀túmọ̀ ẹ̀, kì í ṣe wáàsí la fẹ́ ṣe nìkan, kì í sì ṣe a fẹ́ gbọ́ wáàsí nìkan. Bí kì bá ṣe wípé èmi tí mo fẹ́ wí kí n máa wò wípé ohun tí mò ń tú ní at-tawhid ìjọ wà lára mi. Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà tí ẹ bá ń gbọ́ mi, ẹ̀yin náà ẹ máa lákìyèsí sígbà ohun tí wọ́n ń tú fún mi yìí ní tawhid tí wọ́n ní jẹ́ ìpìlẹ̀ sí mùsùlùmí ìjọ wà lára mi. Nítorí eléyìí ni ó wà ní ara ní gbogbo ohun tá a fẹ́ wá ṣe gẹ́gẹ́ bí ìjọsìn ní ó fi wọlé ní ọ̀dọ̀ Olúwa Ọba Allah subhanahu wa ta'ala. Ǹjẹ́ Bàbá tó ń ta mà ní at-tawhid huwa i'tiqadu al-abd bi anna Allaha ta'ala wahidun fi rububiyyatihi la sharika lahu fi mulkihi wa khalqihi wa rizqihi wa tasarrufihi wahidun fi uluhiyyatihi la yajuzu an yushraka bihi fi ibadatihi wa ta'atihi wa rajaihi wa tawakkuli alayhi wal istighathati wal isti'anati bihi wahidun fi asma'ihi al-husna wa sifatihi al-ula laysa kamithlihi shay wa huwa as-sami'ul basir. Ìtumọ̀ ohun tí a mọ̀ ní at-tawhid, ìgbàgbọ́ ẹrú, ìgbàgbọ́ ọmọ ènìyàn wípé Olúwa ọba òun Allah àṣọ ni, ọ̀kan ṣoṣo ni nínú kíni, fi rububiyyatihi ay fi af'alihi, nínú àwọn iṣẹ́ tí í máa ń ṣe, òun nìkan ní máa ń ṣe. Eléyìí ó jẹ́ ìran kan nínú ọ̀nà èyí tí a ń gbà fi ṣọlọ́run láṣọ, ìṣe láṣọ nínú àwọn iṣẹ́ tí í máa ń ṣe. Iṣẹ́ tí í máa ń ṣe yìí, kò sólùrànlọ́wọ́ kan nínú iṣẹ́ náà tí ń ràn án lọ́wọ́. Àwọn màláíkàtullah, àwọn màláíkà Ọlọ́run, wọn ràn Ọlọ́run lọ́wọ́ nǹkan kan. Kò sí ohun tí ò lè ṣe táwa sọ wípé àwọn màláíkà ní bá ṣe. Gbogbo ohun tọ́lọ́run ní kí màláíkà kí wọ́n máa ṣe, àwọn náà fi ń ṣèjọsìn f'Olúwa ọba wọn ni. Ìdán ọba náà la sharika lahu fi mulki, nínú ọlá rẹ̀ kò ní gbákejì, kò lẹ́ni tó kún. Wa khalqihi wa rizqihi, níbi ìṣẹ̀dá ọmọ ènìyàn àbí ìṣẹ̀dá gbogbo ohun tó dá pátápátá látòkè délẹ̀, kò sólùrànlọ́wọ́ kan tí ràn lọ́wọ́ níbẹ̀. Allahu akbar. Níbi ìṣe ìjẹ́ ẹ̀mú fẹ́dà, ènìyàn ni, àlìjànú ni, ẹranko ni, ohun tá a mọ̀ ni, ohun tá a mọ̀ ni. Wahidun fi rizqihi, ọ̀kan ṣoṣo ni, òun nìkan ní ṣe, òun nìkan ló tó ṣe. Wahidun fi tasarrufihi, gbogbo ohun tí ń darí pátá, òun nìkan ní ń darí ẹ̀. Eléyìí ó jẹ́ nínú ohun tí ń ṣe, tí ń jẹ́ abala kan, ìpín kan nínú ohun tí ń jẹ́ ìṣọ́lọ́run láṣọ. Jàmá, bí ó fẹ́lẹ́ yìí bá wà lẹ́mìí, a kó ìpín kan nínú ohun tí a mọ̀ ní ìṣọ́lọ́run láṣọ, ìpín mẹ́ta tí ìṣọ́lọ́run láṣọ pín sí, àkó kan mbẹ̀. A ní ìpín mẹ́ta tí ìṣọ́lọ́run láṣọ ó pín sí, bá a bá lè ta sọ ṣáájú yìí, àrí kan kó mbẹ̀. Ìpín ẹlẹ́kejì, wahidun fi uluhiyatihi, gbogbo ohun tí ẹrú yóò máa fi ṣe ìjọsìn fún aṣọ ni, tí ń túmọ̀ sí pé ìjọsìn ẹrú òun nìkan ni ó máa ṣèjọsìn ọ̀hún fún, kò ní ohun míì tó lè ṣèjọsìn fún lẹ́yìn ẹ̀. Kò lẹ́tọ̀ọ́, kò bọ́ sí, kò lẹ́tọ̀ọ́, bó bá ṣe kò lè bọ́ sáyé ẹ̀. La yajuzu wala yujzi, kò lẹ́tọ̀ọ́. Kì í tí wá ṣe wípé bó bá wá ṣe á wá sọ pé ọ̀dà kò burú, kì í ṣe ohun tá a ní ó ṣe ní ìní, àmọ́ gbà tó ti ṣe léyìí náà nísìnyí, ẹ fi dípò ohun tí a ní ó ṣe, kò lè rí bẹ́ẹ̀. Kí ni ohun tí ò lè rí bẹ́ẹ̀? Wípé kí ẹ̀dá pa nǹkan kan papọ̀ mọ́ nínú ìjọsìn tí ẹ̀dá fẹ́ ṣe fún, kó ṣe fún, kó tún ṣe fún nǹkan míì, la yajuzu wala yujzi, kò bọ́ sí, kò tọ́ bẹ́ẹ̀, kò lọ bẹ́ẹ̀. Ohun tí a wá ní ò bọ́ sí, kò tọ́ bẹ́ẹ̀, kò lọ bẹ́ẹ̀ ni, bó bá wá ṣe bẹ́ẹ̀, àwa ní ọ̀dà kò mú ẹ gbogbo sí ààyè ohun tá a ní ó ṣe tí ò ṣe nìna rárá nínú ìjọsìn.
Nínú ìtẹ̀lé tọba náà, wa raja'i, nínú ohun tí ẹ̀dá ń ọkàn àgbẹ́kẹ̀lé ẹ̀dá ní àgbẹ́kẹ̀lé tí ó fi ṣe jọsìn f'Olúwa ọba rẹ̀, òun nìkan ló yẹ kó ṣe fún. Wa tawakkul, ohun tí ẹ̀dá tún ń gbára lé, tí ń fẹ̀yìn tì, tó mọ̀ wípé ibẹ̀ lágbára òun wà, bóun bá débẹ̀ òun débi tóun ń lọ, bóun bá tí débẹ̀ òun ò tí débi kan. Bàbá níbo ni? Ilallah, ọ̀dọ̀ Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ ẹ̀dá tí ń wá níbi oore kan, gbàmígbàmí tí ẹ̀dá ó máa ké níbi ẹni tí ó kọyọ tí ó gbàlà níbi aburú kan, àní kò sí níbi kan fẹ́dà àyàfi ọ̀dọ̀ Ọlọ́run ọba wa yìí, Allah subhanahu wa ta'ala. Níbí èmi àti yín, ẹ jẹ́ ká mọ yẹra wa wò, nítorí ẹnìkọ̀ọ̀kan ni ó mọ rẹ̀ ju ẹni tí ń wò ó lọ. Balil insanu ala nafsihi basira walau alqa ma'adhira. Bó ṣe lè kó wí rí ojú yóò wù káwa mọ́ fi wọra wa. Ẹ̀mí tí ń bẹ nínú ara kọ̀ọ̀kan ó mọ ara náà ju àwa tá ń wò ju àwa tá ń gbọ́ lọ. Eléyìí bàbá tún ní eléyìí náà àní abala lẹ́kejì. Abala tàkọ́kọ́, ohun tọ́ba náà ń ṣe àṣeláṣo nínú iṣẹ́. Abala tèkejì, ohun táwa náà fẹ́ fi ṣe ìjọsìn fún àtúnṣe láṣo níbẹ̀. Bàbá wa ní ìjọsìn kìí ṣe òun nìkan, kìí ṣàwẹ̀ nìkan, kìí ṣe zàká nìkan, kìí ṣe hajj nìkan o. Àní à ń retí oore kan, ẹni tá a máa bẹ̀ mí pé oore yìí kó má tà sí èmi, kó jẹ́ tèmi, kó jẹ́ tèmi. Innahu huwa Allah, innahu huwa Allah. Dájú òun nìkan ṣoṣo náà ni Ọlọ́run tá a lè pè. Tí ń túmọ̀ sí wípé kò síbòmí tá a lè lọ, àní bá a bá lọ, la yajuz wala yujzi, kò bọ́ sí bẹ́ẹ̀, kò tọ́ bẹ́ẹ̀. Ohun táwa ní ò bọ́ sí bẹ́ẹ̀, kò tọ́ bẹ́ẹ̀ ni àwa nígbà sípò ohun tá a ní ká ṣe tá a ṣe. Abala lẹ́kẹta, wahidun fi asma'ihil husna wa sifatihil ula. Àwọn tá à ń pín ìta ní àkọ́kọ́, èkejì, tá a dé ẹ̀kẹta yìí, òun ni túmọ̀ ohun tá a fi ń tó ohun tí ń jẹ́ at-tawhid. Ìpele ẹlẹ́kẹta nínú tá a máa fi tú at-tawhid, ìṣọ́ Ọlọ́run ní àṣọ, èyí tí ń jẹ́ àkọlé wá sí wa títí òní àbí ìdánilẹ́kọ̀ọ́ wa tòní, ìṣe láṣọ níbi àwọn orúkọ ẹ̀, ohun tí orúkọ tí ń jẹ́ òun náà ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tá a bá ń fún ní orúkọ ẹ̀, à ń ya fún ni, kò lè jẹ́ bẹ́ẹ̀. Ìròyìn tó jẹ́ ìròyìn tọlọ́run, òun nìkan ṣoṣo ló gba ìròyìn pẹ̀lú àwọn ìròyìn yìí ní ohun tó pé tí ò ní ẹ̀dínkù kan nínú, tí ò ní láìfín nínú. Pẹ̀lẹ́ yìí, ohun tí Al-Qur'ani sọ fún wa ni. Al-Qur'ani ní laysa kamithlihi shay, kò sí nǹkan kan kamithlihi, masha Allah, tí ń jọ irúfẹ́. Ó ti lè sọ fún wa wípé laysa mithlu, kò sí irú ẹ̀, àmọ́ fi ń sọ fún wa wípé ń tún sọ fún wa pé laysa kamithlihi shay, ihun kíhun yóò wó lè rí, kò lè jọ, a lè fi wé dípò táwa gbèsè ààyè ẹ̀. Níbí gbogbo ẹni tí ń gbé nǹkan míì sí ààyè Olúwa ẹ̀ Allah subhanahu wa ta'ala kò rí nǹkan kan ṣe o. Gbogbo ohun tá a bá ń gbé sípò tọlọ́run, gbogbo agbára Tí à ń gbé sípò agbára tọlọ́run, àmọ̀mọ̀ tí nǹkan kan ṣe. Kò sígbà tágbára náà ò ní sọ ní dọ̀lẹ, tóun náà gan alára ò ní dọ̀lẹ. Tó já sí pé ohun tí à ń lò fún tá a rí ń pé agbára ni a lò á gbé kò rí nǹkan kan ṣe. Bá a ti ṣe wí, bẹ́ẹ̀ ti ṣe gbọ́ yìí, tá a sọ pé eléyìí ní túmọ̀ ohun tó ń jẹ́ tawhid, àbí Ọlọ́run ọba aláàánú jùlọ ó fi sínú ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Eléyìí òun ni ìtumọ̀ ohun tí ń jẹ́ tawhid. Lọ́pọ̀lọpọ̀ la máa gbọ́ tó mọ̀ sọ fún wa pé ẹ̀ṣọ́ Ọlọ́run láṣọ o, ẹ̀ṣọ́ Ọlọ́run láṣọ o, ẹ̀ṣọ́ Ọlọ́run lọ́kan o. Kì í ṣọ̀rọ̀, kì í ṣorin. Ìṣọ́ Ọlọ́run láṣọ, ìṣọ́ Ọlọ́run lọ́kan tí wọ́n ń pariwo ẹ̀ fún wa ní òun ní. Ẹlòmíì lè ní nǹkan kó pè ní àtàwhid, kò sí láì fi níbi orúkọ, nítorí pé kí tawhidullahi lè lápá lára ẹ̀, òun gangan ni ohun tá a nílò. Bàbá ń jẹ́ orúkọ, bí ìṣàṣọ Ọlọ́run bá jẹyọ lára orúkọ ni, lára ẹni tí ń jẹ́ orúkọ, kò tí ì wúlò o. Eléyìí jẹ́ ìtumọ̀. Lára ìtumọ̀ yìí, a ní a sọ níbi lẹ́yìn ìtumọ̀ manzilatu tawhid, ipò tí tawhid wà, ìṣọ́ Ọlọ́run láṣọ, ipò tó wà nínú ìgbésí ayé mùsùlùmí, nínú ẹ̀sìn ayé, nínú ẹ̀sìn mùsùlùmí, àlámọ̀rí ẹ̀ nínú ìyẹn ayé ń bí, àlámọ̀rí mùsùlùmí ní alkiyama. Nínú ìtumọ̀ tó ṣíwájú pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀, àwa gan ti ń rí ìpàtàkì ohun tá a mọ̀ ní atawhid. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, a tún sọ nípa ohun tí ipò manzilatuhu, ipò tí tawhid wà. Àkọ́kọ́ nínú àwọn ohun tí a sọ, at-tawhid afdalul qurab wa ta'at, afdalul qurab wa ta'at ala al-itlaq. Èyí tí fi ń lọ́lá jù nínú gbogbo ohun tí ẹ̀dá yóò fi súnmọ́ Ọlọ́run ẹ̀, nínú gbogbo ohun tí ẹ̀dá yóò fi tẹ̀lé Ọlọ́run ẹ̀, nínú gbogbo ohun tí ẹ̀dá yóò fi ṣe ìjọsìn ẹ̀, tọkàn ọba, òun náà ni ohun tá a mọ̀ ní tawhid. Tó mọ́ ẹja sí pé ìrun làkọ́kọ́, inna awwala ma yuhasabu bihi al-abdu yawma al-qiyamah as-salah. Dájú wọn àkọ́kọ́ tá a ṣírò fún ẹrú níwájú Ọlọ́run lálkìyàmà náà ní ìrun. Bó ṣe jẹ́ bẹ́ẹ̀, ìrun náà bá wọn tá a mọ̀ ní tawhid. Kò bá gbólóhùn la ilaha illallah Muhammadun Rasulullah. Nítorí eléyìí ni ó wà lára ẹ̀, òun ní ààrí láàfin ní afẹ́ ṣírò òun ẹ̀. Òun láàrí wọ́n fi ní ọyá ẹ wo àwẹ̀, ẹ wo zakẹ́, ẹ wo hajj ẹ̀. Ẹni tí wọ́n bá wá rí lára ẹ̀, ọwọ́ ẹ̀ já sófo ni, ọwọ́ ẹ̀ já sí lásán ni, ọwọ́ ẹ̀ já sí òfò. Abẹ́ Ọlọ́run ọba kí ọwọ́ àmọ́ já sí lásán lálùkìyàmà. Ìdán ìjọsìn tẹ́dá yóò ṣe níbí yìí nísìn, eléyìí jẹ́ ìjọsìn kan tí à ń fi ọkàn fi ṣe. Ìgbàgbọ́ mùsùlùmí níbí òun àkọ́kọ́ nínú ọkàn ní ó wà ń pé ń ṣe Ọlọ́run ẹ̀ láṣọ. Yóò wá ṣe láṣọ nínú gbogbo àwọn ohun tá a kà fúnra wa, ìpele mẹ́tẹ̀ẹ̀ta ni, níbi ohun tọ́lọ́run bá ń ṣe, níbi ohun tóun fẹ́ ṣe fi ṣèjọsìn fọ́ba náà, níbi àwọn orúkọ tí ń jẹ́ àtàwọn ìròyìn ẹ̀. Nígbà náà ó ṣẹ̀ṣẹ̀ wá ka àwọn nǹkan míì tí ó máa ṣe. Eléyìí tá a fi lè mọ̀, wa huwa ma ba'atha Allahu bihi ar-rusul. Òun ni ohun tọ́lọ́run torí ẹ̀ gbé àwọn ìránṣẹ́ dìde. Kì í ṣe ń gbó torí ẹ̀ gbé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nìkan dìde. Gbogbo àwọn ìránṣẹ́ tí wọ́n ti lọ láti rí ànábì Nuh alayhi salam títí fi dé rí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ohun tọ́lọ́run torí ẹ̀ rán wọn ẹni pé káwọ̀ ènìyàn ká lè ṣe wọn Ọlọ́run láṣọ nínú ìjọsìn. Nítorí eléyìí lọ́lọ́run fi sọ àwọn tírà tó ti ṣíwájú Alukur'ani títí fi dé Alukur'ani lọ́run bá fi sọ kalẹ̀. Alukur'ani gan tọ́lọ́run sọ kalẹ̀ kó bá lè wá kọ́ àwọn ènìyàn níbi pé ìṣọ́ Ọlọ́run láṣọ nínú ìjọsìn wa. Ọlọ́run ní kitabun anzalnahu ilayk litukhrija an-nasa mina dhulumati ila an-nur. Alukur'ani ní tírà kan ní ta sọ kalẹ̀ fún rẹ̀ Ànábì sallallahu alayhi wa sallam, kó bá lè mọ kó àwọn ènìyàn yọ, kó mọ kó wọn jáde, kó mọ yọ wọn kó nínú tá a mọ̀ ní òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀. Àwọn afọwọ́ ní tafsir wọ́n ní min zulumati shirk ila nuri tawhid, kó mọ yọ wá kó nínú òkùnkùn ẹbọ, ìpa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run, àìṣọ́ Ọlọ́run láṣo, lọ síbi ìmọ́lẹ̀ ìṣẹ́ Ọlọ́run ọba láṣo nínú ìgbésí ayé, nínú ìjọsìn wa. Lọ síbi ìmọ́lẹ̀ ìṣọ́ Ọlọ́run láṣo nínú iṣẹ́ ẹ̀ tí máa ń ṣe, ìṣẹ́ láṣo ní ohun táwa á ṣe fún, ìṣẹ́ láṣo níbi àwọn orúkọ àtàwọn ìròyìn ẹ̀. Eléyìí ọ̀fẹ́ láti mẹ́fún tàwhídì fi hàn wá. Nínú àwọn nǹkan wọ̀nyí, wa huwa alladhi li ajlihi khalaqa Allahu al-jinna wal-ins wad-dunya wal-akhirah wal-jannata wan-nar. Ìṣẹ́ Ọlọ́run láṣo yìí, nítorí ẹ̀ lọ́lọ́run fi dá àwa ènìyàn àtàwọn àlìjànú. Ó dá àwọn àlìjànú àtàwọn ènìyàn ká bàa lè ṣe ní àṣọ. Nítorí ìṣọ́ Ọlọ́run láṣọ yìí ló fi já sí pé bá a bá lọ ayé, á lọ al-akhirah. Ìtorí ìṣọ́ Ọlọ́run láṣọ yìí kan náà lọ́run fi dá àlìjánà, ló fi dá iná. Ní ó fi máa já sí pé ẹni ṣọ́ Ọlọ́run láṣọ yóò wà àlìjánà Ọlọ́run, ẹni ò ṣe láṣọ kò níbi tí ó fàbọ̀ sí o tó tayọ iná Ọlọ́run. Ọlọ́run abẹ́ má ṣàṣọ́ wa níbi iná rẹ̀. Allahumma inna nas'aluka aljannata wa na'udhu bika minan nar. Allahumma inna nas'aluka aljannata wa na'udhu bika minan nar. Allahumma inna nas'aluka aljannata wa na'udhu bika minan nar. Èmi àti ká mọ̀ wípé ẹ̀dá ò lè rà àlìjánnà Ọlọ́run àfi kó ṣe Ọlọ́run láṣo nínú ìjọsìn ẹ̀. Mo ti jẹ́ mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ni tí ń pa gbogbo ẹ̀ pọ̀ kò lọ o. Àfi ká jẹ́ mùsùlùmí san, udkhulu fi silmi káfà, ká má kú síbi kan, ká wọnú Ìsìlámù yìí lẹ́ni tí ò ní kù síbi kan, kò ní kù níbi tọkàn, a ò gbọ́dọ̀ kù níbi tẹnu, a tún gbọ́dọ̀ kùnà níbi ohun tá a fẹ́ fara fi ṣe. Nínú ọkàn wa, ìṣọ́lọ́run lọ́kan yóò mọ bẹ́ńbẹ́, ìṣe lọ́kan nínú ọ̀rọ̀ ẹnu wa, nínú gbogbo ìṣesí wa, nínú ohun tá a tó fi mọ rírì ohun tí wà sí ń lọ lérí àbí tí ìdánilẹ́kọ̀ọ́ wa ń lọ lérí ẹ̀ tá a mọ̀ ní at-tawhid, tawhidullah, ìṣọ́lọ́run ní àṣọ. Wa huwa alladhi la qabula li'amalin min al-a'mal mahma 'azum wa jal illa bihi. At-tawhidi, ìṣọ́lọ́run ní àṣọ yìí, òun ni ohun tó ṣe wípé kò sí iṣẹ́ kan tọ́lọ́run ọba tó fẹ́ jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run tó fẹ́ wọlé táfẹ́ni Ọlọ́run gbà á. Kò sí iṣẹ́ kan tí ó jẹ́ iṣẹ́ tọ́lọ́run ọba mi gbà, bó ṣe lè wù kó tóbi tó, kó pàtàkì tó, kó bàbàrà tó lọ́dọ̀ tiwa táwọn alápàjá mọ̀mọ́ rí nǹkan ṣe. Àfi ká rí ìṣọ́ Ọlọ́run láṣọ nínú ẹ̀ lára ẹni tí ń ṣe. Ọlọ́run náà sọ fún wa nínú Suratul An'am, nígbà tó Ọlọ́run ti ka àwọn ànábì fún wa léríṣi ríṣi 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 ríṣi, ó kà wọ́n Ọlọ́run wá ní gbogbo àwọn yìí tó ń kà, walaw ashraku lahabita anhum ma kanu ya'malun. Allahu akbar. Tó bá ṣe wípé wọ́n bá lọ dẹbọ pẹ̀lú òun Ọlọ́run ní tí wọ́n pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run, lahabita anhum ma kanu ya'malun, gbogbo ohun tí wọ́n ṣe ni kì bá ti bàjẹ́. Ǹjẹ́ kí ni ohun tí ò jẹ́ kí iṣẹ́ wọn bàjẹ́ níwájú Ọlọ́run? Ìjánabi wọn, ìjẹ́ ìránṣẹ́ wọn, ìgbàfọ́lọ́run wọn, kí ni ohun tí ò jẹ́ ó bàjẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Ìṣọ́ Ọlọ́run láṣọ ni o. Ìṣọ́ Ọlọ́run láṣọ yìí náà ni ò ní jẹ́ kí tiwa náà bàjẹ́. Ìdúró tọlọ́run nìkan ṣoṣo yìí náà ni ò ní jẹ́ kí tiwa náà kó bàjẹ́. Ká dúró ti lóhun nìkan nínú gbogbo nǹkan, níbi ohun tí a ń fẹ́ tá a ti rí, tá a ń béèrè, tá a ń wá ọ̀nà báwo ni ó ti ṣe dé, ká dúró tọlọ́run nìkan. Bó bá kádàrá ẹ̀ fún wa, bó bá fẹ́ wa fẹ́, yóò dé. Níbi ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀, àbẹ́yìí tó ti ṣẹlẹ̀ náà gálára tí a fẹ́ tá a ń fẹ́ gbé kókó, kò sẹ́ni tó lè gbé kó lẹ́yìn ẹ̀. Eléyìí ni ìgbàgbọ́ mùsùlùmí. Ohun tá a sọ yìí kò wá túmọ̀ sí pé béèyàn bá lọ bòmíì kò ní kó, ó lè kó. Istidraja min Allah, Ọlọ́run lè ṣoore ẹ̀dẹ́ fún. Àmọ́ tó ń bí ti já sí pé ohun tí ń kó ní, gẹ́gẹ́ bí ohun tá a sọ síwájú, la yajuz wala yujzi, ibi tó lọ ní kò lẹ́tọ̀ọ́. Tó ń já sí pé ohun tóun fẹ́ kó ní kò dúró nípò ń pé ohun tá a ní kó ṣe èyí tó ṣe nì náà ẹgbàá sáyẹn rárá, kò jọra wọn. Ohun tó wá ń wò ń pé ó kó náà, ọjọ́ òní ò ní padà síbẹ̀. Àwọn tí wọ́n fẹ́ bọ́ fi gbé ohun tí wọn ò fẹ́ kó lánàá, níbo ni wọ́n padà sí? Gbogbo ẹni tí ń fi ẹbọ fi wá ohun tí ń fẹ́, níbo ni ọ̀rọ̀ tiẹ̀ náà yóò padà sí? Ọ̀dà, ṣé ohun tá a fẹ́ wá gbé kó náà, àbí ohun tá a fẹ́ gbé sínú ẹ̀ náà, ṣágbára tiwa ni, àbágbára ohun táwa ń wò wípé à ń pè ní ni, ṣé bágbára Ọlọ́run ni? Ọlọ́run àbẹ̀ẹ́ mọ́dẹ̀ wá mọ́ṣẹ́rẹ́ ẹ̀dẹ́ fún wa. Nínú tí a fi mọ rírì ohun tí a mọ̀ ní ìṣe Ọlọ́run ní àṣọ, nínú tí a fi mọ rírì ẹ̀ ni wípé iṣẹ́ kan ò lè pẹ̀lú eléyìí, iṣẹ́ kan ò lè jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run nínú iṣẹ́ ẹrú àfi kó ṣe Ọlọ́run láṣọ. Bí yẹn bá ti wá aṣọ Ọlọ́run láṣọ, tó tó wá padà sínú àìṣe Ọlọ́run láṣọ, gbogbo ohun tí ń ṣe ní dáadáa ni àìṣe Ọlọ́run láṣọ ni yóò bá jẹ́ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀, ìlérí ẹ̀ tó fi hàn wá lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó máa jẹ́ ẹ̀kọ́ fún àwa náà. Tọ́lọ́ ní la in ashrakt la yahbatanna amaluk. Tó bá lọ pa nǹkan mi papọ̀ mọ́ àwa Ọlọ́run, iṣẹ́ rẹ̀ yóò bàjẹ́ o. Iṣẹ́ ta ni? Iṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ìtọ́lọ́hún fẹ́ bá ṣẹ́ jẹ́, nítorí pé ó ṣàfọmọṣẹ́ náà fọlọ́run dépò ẹ̀ dẹ́yìn ẹ̀, àmọ́ kó máa jẹ́ ẹ̀kọ́ fẹ́mi àti yín. Iṣẹ́ Ọlọ́run láṣọ yìí tá a fi mọ rírì ẹ̀, tó nínú ohun tí máa ń ṣe àwa. A rí mùsùlùmí tí ó mọ̀ ṣọ́ Ọlọ́run láṣọ nígbà tí nǹkan kan ò tíì dé, gẹ̀rẹ̀ tí bí nǹkan bá dé yóò sì yẹ níbi ìṣọ́ Ọlọ́run láṣọ. Ẹlòmíì ó lè jẹ́ nígbà tí aburú ò tíì kàn ní, báburú bá kàn yóò yẹ. Ọlọ́run abẹ́ ya muqallibal qulub thabbit qulubana ala dinik. Ọba tí máa ń fi ọkàn fi rinlẹ̀ lérí tiẹ̀, fọkàn wa fi rinlẹ̀ lérí ẹ̀sìn rẹ̀. Torí ohun tá à ń sọ yìí kì í ṣe ohun lérí pé mo tó bẹ́ẹ̀, mo jẹ́ bẹ́ẹ̀. Àfi kéde àmọ́ bẹ́ẹ̀ lọ́run lọ́yìn ní ẹ̀wẹ̀, ká máa bẹ lọ́run lẹ́bẹ̀ẹ́ ibi kó dúró tiwa kó jẹ́ àríṣe. Ìríṣe ni òun lè rí ire wa ní ayé àti ní kọ̀kọ̀ sàárà àti ní gbangba kìyàmà. Àní ìṣẹ́ Ọlọ́run láṣọ ṣe yìí, huwa alladhi tahammala al-anbiya'u li ajlihi al-adha wabtuliya bisababihi atba'uhum Famin sakhiyin binafsihi wa min badilin limalihi wa jahihi. Pẹ̀lú ìṣọ́ Ọlọ́run láṣọ yìí, gbogbo ohun tó dé bá àwọn ànábì Ọlọ́run nínira ní wàhálà pẹ̀lú àwọn ìjọ wọn tí wọ́n sì ní faradà ẹ̀ nítorí ìṣọ́ Ọlọ́run láṣọ yìí ni. Ìtorí pé wọ́n ṣọ́ Ọlọ́run láṣọ yìí ni. Gbogbo ohun tó dé bá àwọn tí wọ́n tẹ̀lé àwọn ànábì Ọlọ́run tán gbà fún wọn kò kó níbì kan bí kì í bá ṣe wípé wọ́n yàtọ̀ sáráàlú, kì í ṣe níbi jíjẹ níbi mímu, níbi jíjẹ níbi mímu ń gbà mí gan alára nínú tọ́lọ́run bá ṣe léèwọ̀, àmọ́ wọ́n yàtọ̀ sí wọn níbi ìgbàgbọ́ wọn. Kí ni àwọn ìjọ wọn ń gbàgbọ́? Kí ni àwọn ń gbàgbọ́? Jẹ́mọ́ bàbá bèmí àti pé kí ni ohun tí àwọn kèfèrí torí ẹ̀ fi gbógun ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò tayọ ìṣọ́ Ọlọ́run láṣọ yìí. Tòun ti bẹ́ẹ̀ náà ànábì ò padà sẹ́yìn sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ náà àwọn sàhábà. Àwa àti ìrẹni tí ó gbógun ti wá, Ọlọ́run ò sì ní járe ẹni tí ó gbógun ti wá, kí wá ní ohun tó ṣe wá tá a lè ṣọ́ Ọlọ́run náà láṣọ. Bàbá ní ànábì sallallahu alayhi wa sallam hajara min Makka ila al-Madina. Ó kó ní Makka lọ sí Madina kẹ́sìn ó lè rọrùn láti ṣe ni. Tó ń bọ́ jẹjá sí ń pé Makka ìlú tánàbí nífẹ̀ẹ́ sí jùlọ ní sallallahu alayhi wa sallam. Àwọn ìjọ ẹyọ jáde ń bẹ̀. Kí ni tí mú wọn yọ? Oṣù Ọlọ́run ẹ̀ láṣọ. Sábà bẹ́ẹ̀ jẹ́mọ́ níbí ìlèmí àti ní agbọ́dọ̀ ní àkíyèsí. Bọ́rọ̀ bá débi tí ó dé nígbà míì, ẹlòmíì ó dàtọ̀ Ọlọ́run ọba ẹnu, yóò gbé tàṣetọ́nù dání. Ó lè gbé lóru, ó lè gbé lọ́sàn-án, ẹlòmíì lè gbé tiẹ̀ pamọ́, ẹlòmíì lè gbé tiẹ̀ síta gbangba. Ṣẹ́ni táwa ní àwa ń fi pamọ́ fún kò ní mọ̀ nípa ohun tí a gbé pamọ́ ni. Ala ya'lamu man khalaq wa huwa al-latiful khabir. Ṣọba tó ṣẹ̀dá wa ṣé á ní ó mọ̀ ni? A sì fẹ́ jẹ́ àwọlé ànàbí sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ ohun táwa ń sọ wípé a lè gbé yìí, òun ni ànábì ní òun ò ní gbé ńlẹ̀ sallallahu alayhi wa sallam. Ohun tọ́pọ̀lọpọ̀ wá ń rí pé òun ò lè ṣe yìí, òun ni ànábì sallallahu alayhi wa sallam rí pé ojúṣe tòun ni tóun gbọ́dọ̀ má ṣe, àtàwọn sahaba ridwanullahi ta'ala alayhim. Látara bẹ́ẹ̀ àwa náà kakọ́ ṣe wọn. A máa ṣẹlẹ̀ nígbà míì tí ó já sí pé ọmọ míì tí òbí tọ́ dáadáa tó ṣe wàhálà lẹ́yìn ẹ̀, àbẹ́ni ẹ̀ kan tó pàtàkì lọ́dọ̀ ẹ̀, yóò máa wá wò ó pé ó pàtàkì lọ́dọ̀ tòun. Ìpàtàkì ẹ̀ ní ọ̀dọ̀ ẹ̀ nì nígbà tí bá wá ń bọ́ sérí ìṣesí kan tí wọ́n á ń rí wípé èyí ó súnmọ́ kó la ikú lọ o, eléyìí báwọn ṣe ń rí sí i, ṣé kìí ṣe ń pẹ́ ọlọ́jọ́ ní súnmọ́, kàkà tí ó fi dáàbò bo ẹni ẹni títí títí tí ó lọ bọ́ lọ́hùn ní mùsùlùmí òdodo, yóò lóun fẹ́ tẹsẹ̀ kan bọ̀, yóò lóun fẹ́ rìnrìn kan, òun fẹ́ ṣe iṣẹ́ kan ní ohun tó yàtọ̀ tó lòdì sí tọ́lọ́hun tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbí ó lè má jẹ́ wọ́n fẹ́ ṣe fún òun náà gan lára ló fẹ́ mọ kí n gbé ẹ ṣe báyìí fóun, ẹ ṣe báyìí fóun o. Wá gbàgbé ohun tọ́lọ́hun bẹ̀ẹ́ ni pé wala tamutunna illa wa antum muslimun.
Ohun tí a gbọ́dọ̀ ní kí wọ́n ṣe lásìkò kan tí ò tẹ̀ gbọ́dọ̀ jẹ́ yọ nínú ìgbésí ayé wa, òun ni ohun tí a mọ̀ lẹ́bọ. Òun láwa ará ọmọ ènìyàn ni ó máa sáré lẹ́yìn ẹ̀ nígbà tó já sí pé ọlọ́jọ́ ti ń kanlẹ̀kùn fún un. Ẹ̀bẹ̀ tọ́lọ́run wá bẹ̀ ń pé la tamutun, ẹ gbọ́dọ̀ kú illa wa antum muslimun, àfikọ́já sí pé ẹ máa bẹ lérí ìṣesí ìjẹ́ mùsùlùmí. Halukum hina mautikum, ìṣesí yín nígbà tẹ́ ẹ bá ń kú, tẹ̀mí bá ń bọ́ lára yín, kó máa jẹ́ halul muslimin, ìṣesí àwọn mùsùlùmí. Kì í ṣe orúkọ níbi ìwà, níbi ìṣe, níbi ọ̀rọ̀, níbi ìgbàgbọ́, níbi ohun tí wọ́n ń sọ, níbi ohun tí wọ́n ń ṣe. Gbogbo eléyìí ń fi pàtàkì ohun tí a mọ̀ ní àtàwhídù fi hàn wá. Ẹni tó da dúkìá ẹ̀ ńlẹ̀, tó jáde nínú ìlú, tí wọ́n gba dúkìá ẹ̀ lọ́wọ́ ẹ̀ lásìkò ànàbí sallallahu alaihi wasallam táàmà ni wọ́n ṣe hijira, kí ló dé tó gbé gbogbo eléyìí ilẹ̀ tí ń lọ? Nítorí báwo ni ó ti ṣe ṣe Ọlọ́run ẹ̀ ní àṣọ. Ìṣọ́ Ọlọ́run láṣọ jàmá ó pàtàkì o, kọ́dà ju bá àti ṣe ń wò lọ, bá àti ṣe ń wí yìí lọ. Àfi kẹ́ni kálukú pàtàkì Ọlọ́run nínú ẹ̀mí ẹ̀, àfi ká ṣe Ọlọ́run láṣọ nínú ọkàn wa, nínú ara wa, nínú ẹ̀mí wa. Eléyìí òun ni ohun tó já sí wípé abẹ́ mùsùlùmí a ní ká ṣe Ọlọ́run láṣọ. Bá a bá ń gbọ́ wá sí àtàwhid àtàwhid, bá a bá mọ̀ túmẹ̀, ìdánilẹ́kọ̀ọ́ yìí ń túmẹ̀ fún wa o, wípé ìṣolúwa ọba wa láṣọ nínú iṣẹ́ tí máa ń ṣe. Gbogbo ohun tí ń jẹ́ agbára òun ló ní, òun ní fún ní jẹ, òun ní fún ní mu, òun lọ́ba tó ní àlàáfíà lọ́wọ́. Gbogbo ohun tá a bá ń wá ọ̀dọ̀ ẹni ká wá sí. Kọ́dà ohun táwa fẹ́ jẹ́ sábàbí fi ṣe, àbí ohun tẹ́sìn gbà wá láyè ẹ̀ ń pé ẹ lè ṣe léyìí, ohun tá a fẹ́ lò kàsábà gẹ́gẹ́ bí okùnfà tá a fi débi ohun tá a fẹ́ rí ni, kì í ṣara nǹkan ọ̀hún ló wà, bí kì bá ṣe ń pọ̀ ọ̀dọ̀ ẹ̀ ló wà. Títúmọ̀ sí pé ohun tá a lè ṣe nígbà tá a fẹ́ ṣe ohun tá a lè ṣe, a máa lẹ́mìí wípé ọba tó dá wa ló lè ṣe é, àmọ́ ibi tí a ń gbà yìí ẹ̀sìn gbà wá láyè. Lẹ́yìn èyí, a bọ̀ sí abala àwọn àǹfààní tí tawhid ní fọ́mọ ènìyàn ní ayé àti ní alqiyama. Àǹfààní tawhid pọ̀ fún wa. Àwọn àǹfààní wà tó jẹ́ àǹfààní tayé, bẹ́ẹ̀ ni àǹfààní pọ̀ tó jẹ́ àǹfààní ti alqiyama. Nínú àwọn ohun tó jẹ́ tayé, alistimsaku bilhaq, ẹni tó wà lérí ohun tá a mọ̀ ní tawhid, ó gbá ohun tí a mọ̀ lódodo mú, òdodo ní ń bẹ lọ́wọ́ ẹ̀, yóò gba ohun tó jẹ́ òdodo mú, wathabatu alayhi, yóò sì dúró lérí ẹ̀. Ẹni tí ń bẹ lérí tawhid, nínú ọlátọ́lọ́hun ó da as-sayru ala siratin mustaqim, ìrìn lérí ọ̀nà tó jẹ́ ọ̀nà tààrà tí kìí ṣọ̀nà wọ́kọ̀wọ́kọ́. Ẹni tọ́lọ́run bá fún ní tawhid, ń tọ́lọ́run yóò fún. Ó rìn lérí ọ̀nà tààrà, ba'idan anil jahli wal awham wa zunun al batil, yóò jẹ́ nìkan tí ó jìnnà sáìmọ̀kan, yóò jìnnà sáwòsọ ọ̀rọ̀, Àbá, nínú ọ̀rọ̀ tí ò lè rí bẹ́ẹ̀, tí ò dáa. Ọlọ́run ní dhalika bi anna Allaha huwa al-haqq wa anna ma yad'una min dunihi huwa al-batil wa anna ma yad'una min dunihi al-batil. Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ kí n tọ́ka fún yín. Allah subhanahu wa ta'ala òun lòdodo tí ò tún sódodo mi lẹ́yìn ẹ̀. Òun nìkan ṣoṣo ni, àlóhun lòdodo tí ò sódodo mi lẹ́yìn ẹ̀. Tí ń túmọ̀ sí pé gbogbo ohun tí ń bẹ lẹ́yìn ẹ̀, gbogbo ohun tí a fẹ́ rí, bàbá sọ wípé àti ìlọ ọ̀dọ̀ Ọlọ́run al-batil, irọ́ ni. Kò sódodo kan níbẹ̀ lẹ́yìn tọ́lọ́run. Gbogbo ohun táwọn ènìyàn ń pè, gbogbo ohun tá a fẹ́ sọ wípé ó fẹ́ fún ní lágbára, ó fẹ́ fi ní fi ṣe kòńgẹ́, kò lágbára náà lọ́wọ́, kò ní kòńgẹ́ náà lọ́wọ́. Ohun tá a fẹ́ máa pè é Ọlọ́run náà la máa pè, àmọ́ bó ti yẹ ká pè kọ́ la ń pè. Àwọn ohun tá a wá ń pè yìí, ohun tẹ́dá fẹ́ pè yìí lẹ́yìn Ọlọ́run, àbí ohun tí wọ́n ń pè yìí lẹ́yìn Allah subhanahu wa ta'ala, al-batil, tó bá tẹnu kò sí kankan bẹ́ẹ̀, ọ̀nà ò sí ń bẹ̀. Al-Qur'an jẹ́ kí eléyìí báyìí kó yé wa níbi ìṣọ́ Ọlọ́run láṣọ. Lára ká ṣe Ọlọ́run ọba wa ní àṣọ, àwọn àǹfààní ẹ̀ láyé, tahsilu sa'ada wal hayatu tayyiba, yóò jẹ́ kí ohun tá a mọ̀ ní oríire àti ìṣẹ̀mí tó dáa kó jẹ́ tiwa. Ẹni bá ṣe Ọlọ́run láṣọ, òun lè lérí ire èèyàn o. Tí ń túmọ̀ sí pé bí èèyàn bá ní bí èèyàn bá lọ́rọ̀, bó lówó, tí ìṣọ́ Ọlọ́run láṣọ sínú ohun tó ní ìní, eré ibú ò tí kó lọ́rọ̀ ẹ̀. Ohun téèyàn lè ní nínú gbogbo ọrọ̀ ayé yìí tí ò wá ní ohun tá a mọ̀ ní ìṣọ́ Ọlọ́run láṣọ, bó ṣe lè wò káwa máa sọ wípé ó dáa fún tó, kò tí ì dáa fún o. Oríire kan ò tí ì sínú ọ̀rọ̀ ẹ o. Orí ibú ni gbogbo ohun tó kójọ ní pátá, kọ́lọ́n kó ṣe mi àti yín níbẹ̀. Al-Qur'an fẹ́ júwe fún wa. Ọlọ́run ní man amila saliha min dhakarin aw untha wa huwa mu'min falanuhyiyannahu hayatan tayyiba. Ọlọ́run ní man amila saliha min dhakarin aw untha. Ẹni bá ṣe dáadáa, bó ṣe lè kí dáadáa ọ̀hún orí. Ọkùnrin lẹni tó ṣe ni àbóbìnrin, wa huwa mu'min, tó wá já sí pé mùmínì ló ń tọ̀hún, ẹni tó nígbàgbọ́ sọ́lọ́hun ló ń tọ̀hún, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lanuhyiyannahu hayatan tayyiba, àwọn Ọlọ́run á fún níṣẹ̀mí níṣẹ̀mí tó dáa, á jẹ́ kó rí ìṣẹ̀mí rere lò, ìṣẹ̀mí ní ìṣẹ̀mí èyí tó dáa, Ọlọ́run yóò jogún ẹ̀ fún. Níbí èmi àti yín á ti mọ̀ wípé àṣé gbogbo ẹni tí wọ́n kó ayé jọ fún, wa laysa bi mu'min, tí kìí wá ṣe mùmínì, kò rí ìṣẹ̀mí tó dáa lò. Ipò yòówù ó lè wà láyé. Bẹ́ẹ̀ náà tún ẹni tóun náà ń pèrè ẹ̀ ní mùsùlùmí, tóun náà wá ní ohun tá a mọ̀ ní ìṣọ́ Ọlọ́run láṣọ, òun náà rí nǹkan kan ṣe. Ìyẹn bá bá jẹ́ mùsùlùmí jẹ́ máa ká jẹ́ mùsùlùmí òdodo, abẹ́lọ́wọ̀n ọba ọba aláàánú jùlọ kó ṣe wá ní mùsùlùmí òdodo, kó sì fẹsẹ̀ wá fi rinlẹ̀ lérí ìjẹ́ mùsùlùmí wa. Ẹni tí kìí ṣe mùsùlùmí, àbẹ́ni tí ò ṣe Ọlọ́run ní àṣọ, ìṣẹ̀mí ẹ̀ kò ní jẹ́ ṣẹ̀mí ire o. Bó ṣe lè wù kóun máa rò wípé òun wà nínú gbádùn tó ń jìyà.
Àfi kó sì gbìyànjú kó tètè jáde kó níbẹ̀, kíyà náà bá lè dẹ́kun, kó bá lè dópin láyé ń bí tí ò ní bá wọ sàárè, tí ò ní bá dálùkìyàmà. Nínú ohun tí ìṣọ́lọ́run láṣọ yóò máa mú wá láǹfààní fún mùsùlùmí ní ìyìn ayé, tahqiqu mabda'il adalati wal musawat, ìfimúlẹ̀ ìpìlẹ̀ ohun tá a mọ̀ ní ìṣedéédé, ìṣedọ́gbadọ́gba nínú nǹkan. Eléyìí likulubi muttabi'i tawhid hadafun. Gbogbo ẹni tó bá jẹ́ ẹni tí ń tẹ̀lé ìṣọ́lọ́run láṣọ, ó níbi tí ń lọ, ó ní ohun tí ń wò ránṣẹ́. Níbi tí ń lọ yìí, tasiru ilayhi, ibẹ̀ ní ìrìn ẹ̀ yóò máa gbé lọ. Bàbá sọ pé tí ń ṣọlọ́run láṣọ, ibo níbi tí ń lọ? Ila Allah, ọ̀dọ̀ Ọlọ́run ni. Taib, ọ̀dọ̀ Ọlọ́run tí ń lọ yìí, a ní ẹni tí ń ṣọlọ́run ní àṣọ yóò máa bẹ lọ́kàn ẹ̀ wípé mò ń lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí ni ó máa bẹ lọ́kàn àwọn ẹni tí ń ṣọlọ́run ní àṣọ. Nígbà wọn náà wọ́n ń lọ́dọ̀ Ọlọ́run, wọn ò ní tọ̀nà kọ́nà ní pé kíbi táwọn bá sáà ti gbà káwọn sáà ti débẹ̀. Láà, lahum minhaj aw liqulubi muttabi'i tawhid minhajun tasiru alayhi. Gbogbo ẹni tí ń tẹ̀lé ìṣọ́lọ́run láṣọ yóò tún ní ọ̀nà tí ó máa rìn lérí ẹ̀. A ní ó níbi tí ń lọ, ó sì wá lọ́nà tí ó gbà tí ó fi débi tí ń lọ. Ibi tí ń lọ ila Allah, ọ̀nà tí ó gbà fi dọ́dọ̀ Ọlọ́run náà huwa al-kitabu wa sunna, òun ni tírà Ọlọ́run, ọba tó mọbi tó wà tó ní gbà bí ìfiwá bá mi. Àbọ̀wọ̀ ìránṣẹ́ ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam tó fi ránṣẹ́ gbé bẹ́ẹ̀ bá ń bọ̀ wádọ̀ mi, ẹ tẹ̀lé. Qul in kuntum tuhibbuna Allah fattabi'uni yuhbibkumullah. Bẹ́ẹ̀ bá ní ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run yóò nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ni ti mùsùlùmí ti rí. Mùsùlùmí níbi tí ń lọ, ẹni tí ò níbi tí ń lọ tó jáde, òun ni wọ́n pè ń pé jájọ débi báyìí, yóò sì ní ọtí yá. Mùsùlùmí tí wọ́n ń pè tóun náà ti tẹ̀lé wọn lọ, kò níbi tí ń lọ ni. Ìjẹ́ èmi àti yín látẹnu tòní ká níbi tá à ń lọ? Kò sí wá síbi tá a fẹ́ lọ, afẹ́ akọ ọ̀dọ̀ Ọlọ́run ni. Bí yẹn bá lóhùn lọ́dọ̀ Ọlọ́run, kò síbi tí ó parí ìgbésí ayé ẹ̀ sí afọ́dọ̀ ẹ̀. Ẹni tó já sí pé kò síbi tá a fẹ́ lọ àfọ̀dọ̀ ẹ̀ tó sì ní ẹ máa bọ̀ wọ́dọ̀ mi, ẹ jẹ́ á fi yìí fi dọ́dọ̀ ẹ̀, káfà pọ́nlé fi dọ́dọ̀ ẹ̀, ká lọ ní lílo ẹni yìí, ẹni àpọ́nlé. Àwa lè lọ ní ìlú ẹni yìí àti àpọ́nlé, àfi ká rìn lérí ọ̀nà tó ní àgbàfẹ́ wa bọ̀ wọn. Níbí ní ọ̀pọ̀lọpọ̀ ti gbé kùnà níbi ohun tá a fẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ kùnà, ọ̀pọ̀lọpọ̀ dànù, kò mọ ibi tí ń lọ. Àìmọ̀ ibi tí ń lọ ni ó jẹ́ kó gbọ̀tún kó gbòsì, kò sì wá mọ ibi tó fẹ́ gbà fi débi tí ń lọ ni ó jẹ́ kó wọn náà kó mọ́ mẹ́rí ọ̀nà tí ó ti lọ. Ìjábọ̀ Ọlọ́run ọba ọba aláàánú jùlọ kó jẹ́ kí ohun tá a mọ̀ ní tawhid kó lapa nínú ìgbésí ayé mi àti yín. Ìṣọ́ Ọlọ́run láṣọ kó wà nínú ẹ̀mí wa, nínú ọ̀rọ̀ wa, kó jẹ́ kó lapa nínú ìgbésí ayé wa. Àǹfààní tí ń bẹ fún níyàn ayé, ní kọ̀kọ̀ sàárè, ní gbangba kìámà, èmi àti yín kọ́lọ́run bá jẹ́ àárẹ̀. Ǹjẹ́ lónìí Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní, ó fún wa ní ìtumọ̀ ohun tá a mọ̀ ní tawhid, ó fún wa ní ọlẹ́ àǹfààní tí ń bẹ fún mùsùlùmí látara ẹ̀ ní ìyẹn ayé. Kọ́lọ́hún yóò lápá lẹ́mìí ẹnì kọ̀ọ̀kan wa. Allahumma ati nufusana taqwaha zakiha anta khayru man zakaha anta waliyuha wa mawlaha. Allahumma habbib ilayna al-iman wa zayyinhu fi qulubina wa karrih ilayna al-kufra wal-fusuqa wal-isyan waj'alna min ar-rashidin. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanallahi wa bihamdihi, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله.